Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo ń gbọ́ pé ìyá ẹ̀ gégùn fún ẹlẹ́ẹ̀kejì. Ṣó wá rí gbogbo bíbà, gbogbo wò ṣe bára rẹ̀, ẹ wò ṣe bára rẹ̀, tó bá rí gbẹ̀rẹ̀ bí àgbákò, gbẹ̀rẹ̀ bí òfò, gbẹ̀rẹ̀ bí ìyà, gbẹ̀rẹ̀ bí èpè, bóyá ó lọ jí adìẹ lójúbọ àwọn tó máa ń rún àrà sí èèyàn, wọ́n á rún àrà pa á, àrà ló wá sán pa gbogbo bíbà ìwó. Ṣe bí ara rẹ̀, àwọn ọlọ́mọ márùn-ún wò, ṣe bí ara rẹ̀, àrà wá sán pa gbogbo bíbà ìgbẹ̀rẹ̀ bí yẹn wá pọ̀ bẹ̀lẹ̀. Kí wọ́n á ṣe gbẹ̀rẹ̀ bí àwọn gbẹ̀rẹ̀ bí kan wà sọ pé tọkùnrin bá rí, ó máa jẹ́ kó rí ewu. Èmi gan bí mi ṣe ní gbẹ̀rẹ̀ bí, tí bá ra àwọn nǹkan tó bá ní gbẹ̀rẹ̀ bí, mo máa ń fọ́ fún wọn. Bọ́ gbẹ̀rẹ̀ bí eléyìí, akọ mi tó bá rí, for example, kókò jọkùnrin, bí akọkùnrin ti hard, kókò lọ rí ara ìwúmọ̀ wọn, bí ọkùnrin lọ́dà, kí ni ẹ̀ máa rọ̀ ní pàkà, ó máa calm down, kò yí ẹ. Now, ṣó wá rí lady yìí, mi ìmọ̀ nǹkan tó rí lára ọkọ mi. Á dẹ̀ ti wá bá mi pé, "Ah, ìyá mi lọ́kọ ẹ o." Ṣó ti yẹ? Màá sọ fún pé ọkọ mi ò kí ń jẹun ìwọ̀. Mama ẹ, wetin dey do for my show? Eh, mani, wetin dey do for my eh? Ó dẹ̀ bọ́ta, ó dẹ̀ sọ pé sórí ọkọ ẹ yẹn, ọkọ ẹ yẹn ló ń jẹ. Imagine kí eléyìí kó máa jealous ọkọ mi. Adé mi, ká sọ pé spec ẹ ni màá lọ máa fẹ́ fún ẹ. Mo ní ká ní spec ẹ, ipò òkè nǹkan tó lè jẹ́ nìyẹn, èmi fúnra mi màá fẹ́ fún ẹ. Ṣé nǹkan tí mo sọ yẹ ẹ sí ọkọ ẹ? Wọ́n náà wò, wọ́n náà wò tí ẹ wojú ẹ̀ náà, bó ṣe rí. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ká ìtàn lè? Ìwọ tó yẹ pé tó bá ká mi, imagine tó bá ká bó ṣe máa ń ká mi yẹn, ibo ló ti fẹ́ ká ilé? Ìbáà ló ṣe fẹ́ gbé ìtàn ẹ̀ sókè? Wàá kọ́kọ́ lọ wá àwọn tó máa ń gbé òkú, ohun àwọn ọkùnrin mẹ́rin báyìí tó máa ń gbé òkú ní Ghana. Wàá kọ́kọ́ lọ wá àwọn kọ́ báyìí gbé ìtàn ẹyọkún, kò yẹ ẹ́ sìn. Ohun àwọn tó máa ń gbòkú náà ní Ghana bá àwọn ọkùnrin mẹ́rin báyìí tó máa ń dé fìlà báyìí, wàá kọ́kọ́ lọ ní kọ́ báyìí gbé ìtàn ẹyọkan, wàá kọ́kọ́ báyìí gbé kan. Wàá ṣẹ̀ tún lọ employ àwọn tó máa ń gbòkú gbòkú mẹ́rin again, gbòkú gbòkú mẹ́jọ lọ́mọ akọ́ báyìí gbé ìtàn ẹyọkan kó sókè kó tó penetrate. Imagine, olórí burúkú, olóṣì, èpè ti pa wèrè, olóṣì, ọmọ ọmọ ọ̀ràn kíran. Ó dẹ̀ sáré wá fọ́kọ mi. Adé mi, imagine ẹ, ọkọ mi tèmi tí ṣàdúrà fún bọ̀, tí mo ti sacrifice bọ̀, tí mo ti ṣe for better for worse, àbí ọkọ ẹ?
Yes, ma'am.
For better for worse, till death do us part, and death can never do us part, because ọkọ mi ò bá pé 150, kébì gan pé 140, mi ní filẹ̀. Adé mi, tó bá pé 150, kémi pé 140, mi ní fi ẹ́ lẹ̀. Tó ti yẹ ẹ́ sìn ẹ̀hẹ́n. Olórí burúkú ìwà ń ganu, ó ń ganu wá, ó lò sí.
Bóyá ó dẹ̀ ń lálàá.
Ẹ́?
Bóyá ó ń dream ni.
Ó ń dream, ó ń fọ́ fún ẹni. Èmi mọ̀ pé ojú ẹ̀ wà lára ẹ̀. Àníwọ̀ ló kọ́kọ́ wá fún sẹ́. Mi ò mọ̀ pé ó ti mú ẹ sínú tẹ́lẹ̀. Olóṣì ẹ̀, ó máa wò mí o, ó ń wò mí o, ó ń wò mí o. Olóṣì ẹ̀ olórí gbogbo yìí, ó ń wò mí o. Imagine ẹ. Èwo ni you people can cause? Èṣù ọlá, ẹjọ́ torí Ọlọ́run, you can get out here. It's not by fault you watch me, okay? Because you are not there when they are cursing me, when they are cursing themselves, not my husband. You did not go and tell them what to do. You telling me you people can curse. Abẹ́ iná fẹ́ forí káṣá ni, ṣe fẹ́ fara gbẹ́gbá. This is why Gbeposi will never like Zemama pepper them too much. Gbeposi wish to be in my shoe. She wish to be in Iyemesho's shoe. That is why she always call baby, baby, dreaming baby. She too want to have husband, but you can never have. Ẹ wà wáyé láì gbà tá a ti ń ṣe show, a wà pẹ̀lú ọkọ wa till now. Ẹ wo Gbéposí, kò mú ọkọ wá sórí fracas, kò dẹ̀ tí ìrọ́kọ dè ní. So she wish to have, so someone like her can never see people that have husband and be happy. Look at me now. If I end my show, I'm with my husband. I can open his singlet, kí n jáde, jẹ́ kí n tiẹ̀ jáde, màá wọnú singlet ọkọ. Mo bá ń wọnú singlet ọkọ èmi, mo fẹ́ singlet yìí lọ́rùn báyìí. Now I can enter the singlet and come outside here again. Ṣó ti yé yín? Màá wọnú singlet yẹn, gbàdẹ́ tún jáde. Ṣó ti yé yín sìn? So a tóbi ìyà irú ọkọ mi dẹ̀ máa enjoy tí bá kó sínú. Èṣọlá ní not positive, their causes will surely go to them. Nǹkan tó yẹ kẹ́kọ̀ọ́ nìyẹn. Èyí wà ní these people can cause. Ìgbà tó ń kọ̀ sí èmi, tó ń kọ̀ sí ara ẹ̀, tó lọ ń kọ̀ sí ọkọ mi.
Olórí burúkú, olóbò wúte, olóbò wúte wúte súpe. Wọ́n ní ẹ máa calm down. Ṣé mi calm down ni? Wọ́n ní frog want to eat Mr. Ademi. Orí ọkọ mi tiẹ̀ ní gbàbọ̀dé, orí ọkọ mi ò ní gbàbọ̀dé tó débi pé frog àbí ọkọ ẹ̀.
Ọlọ́run jẹ́ àríwẹ̀.
Ọlọ́run jẹ́ ká rírọ ẹ̀, àbí ọkọ ẹ̀?
Yes.
Ṣé obìnrin mi wà tó fine tó mi?
Àkòsí o.
Jẹ́ kó ń gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ní gbogbo ilé ayé yìí ni o. Gbogbo àgbà ńlá ayé.
Kò sí.
Mi ti rò bí tó Mi ti rò bí tó fẹ́.
Lẹ́yìn mi tatu ni. Lẹ́yìn mi tatu ni.
Ìwọ náà tún ni.
Lẹ́yìn mi tatu ni.
Ìwọ náà tún ni.
Lẹ́yìn mi tatu ni.
Ìwọ náà tún ni sẹ́.
After me na me.
Ìwọ tún ni.
After me na me.
Ìwọ tún ni.
After me na me.
Ìwọ tún ni.
Ayé àtiwá ńkọ́? Na still me. Ayé àtiwá ńkọ́?
Ìwọ náà tún ni.
Na still me. Olòṣìgbépo sí àti ọ̀pọ̀lọ́ ẹ̀, ọ̀pọ̀lọ́ yìí, wọ́n wá ń bú mi. Wọ́n lé mi ò fine. Ọkọ ẹ̀gbọ́n mi fine. Ṣé mi fine lójú ẹ̀?
Ní kò sẹ́ni tó fine tó ẹsẹ̀. Kò sẹ́ni tó fine tó ẹnu gbogbo wa.
Èmi náà ṣẹ́rí nílé wa, ọkọ ló máa ń gbé àwa níyàwó. Àwọn ò kì í ṣe ìgbọ́kọ̀ tó ti yé. Èmi náà bá lọ yáwó báǹkì, kì í ṣe ìgbọ́kọ̀, ṣùgbọ́n èèwọ̀ ni nílẹ̀ Yorùbá, ọkọ ló máa gbé wa níyàwó ká lè jẹ́ àpọ́nlé tó ti yé. Òun lẹ ṣe rí i pé nígbà tó kọ́kọ́ fẹ́ ṣe ìgbọ́kọ̀ àkọ́kọ́, àwọn ló fò lọ́sọ̀hún tó lọ ṣe ìgbọ́kọ̀, àwọn ló lọ gbọ́kọ̀. Ah, signal yẹn nìyẹn o. Obìnrin tó bá wà valuable làwọn family ọkọ máa ń wá bá wọn bọ̀, torí pé àwọn ló fẹ́ ṣe ìgbọ́kọ tó yẹ lọ kọ́kọ́ fò lọ́sọ̀hún lọ bẹ̀bẹ̀ fọ́kọ. Ẹ connect dot yẹn ni. Àwọn funfun tí funfun tó bá fẹ́ wá fẹ́ náà wọn Nàìjíríà, wọ́n máa fò wá bọ̀, torí pé àwọn ló fẹ́ ṣe ìgbọ́kọ. Àwọn níyàwó àwọn jọ mi, ìwà tèmi ò máa dá adé mi. Ẹni yìí náà Adéfuyì ni ẹ. Wọ́n ní àwọn feel ẹ ipe báwọn ṣe love, bó ṣe love ìyàwó ẹ̀ làwọn náà ṣe love ìyàwó àwọn, pé ìyàwó àwọn ní ìwà pẹpẹpẹ bíi tèmi. Wọn mọ̀ pé ìwà tèmi ò dáa. Wọ́n mọ̀ pé tí bá kó sí ọkọ mi mú, mo máa ń jáde ní orí ẹ̀. Mo máa tijú pé jẹ́ kí n tijú media. Àbíadé, ṣé kí n kó sí ẹ mú kọ́ rí?
Ẹ jẹ́ kó rí.
Kí n kó sí ẹ mú?
Jẹ́ kó rí.
Ọkọ Adéwọ̀ ló sọ pé kọ́ rí o, máa kó sí ẹ mú o, máa kó sí ẹ mú o.
Ẹ jẹ́ kó rí.
Òun ló sọ bẹ́ẹ̀ o, máa kó sí mú o.
Ó yá.
Mo ti kó sí, mo mọ adé mi má pa mí jẹun yẹ. Mo ti kó sí mu o.
Ti bẹ́ẹ̀ mú dání.
Ó ti bá mi mú dání. Ṣé ó yẹ kó rí?
Tó bá yọ ni.
Gbọ́n kúrò, gbogbo singlet inú ilé ti bàjẹ́, adé mi.
Ìwọ ló fẹ́ ọgbọ́n singlet o.
Má jẹ́ kí gbogbo singlet inú ilé ti bàjẹ́. Ah, ọkọ ẹ̀.
Torí kò ti fẹ́ bẹ́ẹ̀.
Gbèsè rèé o, ṣáà tún lọ rọ mí ní.
Ah, no.
Ìgbọ́ kan. Wọ́n ní TikTok fi ẹ̀ṣẹ̀ pẹ̀tẹ́rì, they never show light. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ṣe rí gbogbo àwọn TikTok yẹn, gbogbo wọn sì ń bọ̀ wá sọ̀rọ̀, kò tí ì yá. Ọlọ́run, ojú yín ló pẹ́ sí. Ṣe rí nǹkan tó ń ṣe gbogbo wọn ni pé ẹni máa ń rányàn lẹ́wọ̀n o, wọ́n ti mọ̀ wọ́n pọ́n máa ń rányàn lẹ́wọ̀n.
Ṣé wọ́n fẹ́ jẹ?
Èmi kọ́ mo fẹ́ jẹ, ọmọ ìlú fẹ́ jẹ. Wọ́n ti mọ̀ pé wọ́n máa ń rányàn lẹ́wọ̀n, pé ẹni máa ń rányàn lẹ́wọ̀n o, ẹni máa ń rányàn lẹ́wọ̀n o. Wọ́n fìyẹn kó wọn lómi àyà jẹ. Ṣọ́n lè rán gbogbo Nàìjíríà lẹ́wọ̀n ni? Ṣọ́n lè rán gbogbo Nàìjíríà lẹ́wọ̀n ni? Ìgbà tó ń ṣe dọ́dọ̀ VDM, ṣé wọn ò fi ṣolúfimọ́? Wọ́n fi ṣolúfimọ́ náà. Tó ń ṣe dọ́dọ̀ VDM, gbogbo èèyàn kan lórí ẹ̀ gbàbọ̀dé. Ẹni tó bá ti pàṣẹ rán lẹ́wọ̀n tó ti yín, orí social media ìlà máa wà. Mi ò mọ̀ pé Yánníbo lè máa protect ọmọ ẹ̀, whereas Nígbà tí bàbá Mohbad ń jà fún ẹ̀tọ́ ọmọ ẹ̀, ìyẹn ní bó ń bọ̀ táwọn dàrú. Ah, ó mà ṣe o, ibùgbé ìkà láyé o, ibùgbé ìkà láyé o. Bàbá Mohbad bọ́ta, ó ń jà fún ọmọ ẹ̀, òun ló ṣe wàhálà lórí ọmọ, ṣùgbọ́n ó kàn dórí pé à kí ọmọ Yánníbo o má dọ̀tí tantalizer o, lọ́dọ̀tí ìlú tó ti wá o. Yánníbo bọ́ta pé kó má sọ fún ọmọ òun nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n ìgbà tí bàbá Mohbad tó bímọ, tó dẹ̀jẹ̀ lọ́mọ ẹ̀ lórí, tó tọ́ ọmọ ẹ̀ nínú òfin nínú là, tí bàbá Mohbad bọ́ta wípé à òun fẹ́ mọ kú tó pa ọmọ òun, òun fẹ́ mọ̀ bóyá ọmọ ọmọ òun leléyìí, Yánníbo bọ́ta, wọ́n da ìjọ yẹn rú pé kí bàbá lọ gba court order, kí bàbá lọ ṣe báyìí, nígbà bàbá lọ ṣe báyìí. Ọlọ́run á dá gbogbo oníkálukú lẹ́jọ́. Gbogbo èso tẹ bá gbìn sí ọmọlàkejì yín, Ọlọ́run á dá yín lẹ́jọ́ lórí àwọn ọmọ yín. Gogoro didn't plan any stage up the smally and the family wanted it fast. Èwo tó ní Gogoro? Èwo tó ní Gogoro? Ẹ wo bàbá Mohbad, wọ́n ò tọ́ mọ́ bàbá Mohbad o, wọ́n ò tọ́ mọ́ bàbá Mohbad o. Ọmọ bàbá Mohbad ti kú o, kò lè rọ́mọ ẹ̀ mọ́ o. Bàbá yẹn wá kú tó pọ̀ ọmọ ẹ̀, wọ́n ní ká dìlẹ́ lùkọ́ lórí yọ ní borí òbẹ́ ònìkan lòun ní Nàìjíríà, kò mọ̀ pé ìbèbí ti ṣẹ́jú. Màmá Mohbad tí wàá béèrè pé mo fẹ́ mọ̀ bóyá ọmọ ọmọ mi lọmọ yìí, torí orúkọ alọ́ba lọ́fẹ́ máa jẹ́. Àwọn náà lọ bọ́ síta tán ni rárá o, ẹ ìyàwó ọmọ yìí lòun ò lówó DNA o, ẹ ipe kẹlẹ wọ́wọ́ DNA wá. Bàbá tún bọ́ta ipe mo máa san, ẹ lọ gba kọ́tọ̀dà, ẹ lọ gba wá bí ẹ̀ẹ̀mẹ́ta lọ bọ́ta lọ sọ̀rọ̀ tọmọ tọ́rí pé bàbá yìí ò ṣe, kò ráyè ṣe DNA fọmọ yẹn bí ẹ̀ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n ó dorí ìtọ́mọ wọn sáré bẹ́ bọ́ta, wọ́n sáré bẹ́ bọ́ta láì ṣe pọ́mọ wọn ò sí láyé. Ọlọ́run á dájọ́ fóníkálukú lágbára Ọlọ́run á dájọ́. Ẹ̀ ṣẹ́rí tí kàmọ́ Ọlọ́run bá dé báyìí, ẹ lọ fọkànbalẹ̀ pé kò lọ títí, kò lọ títí. Èwo ni wèrè ilé tó dẹ̀ lanúlẹ̀ tó ń wo èmi àtọkọ tó fọwọ́ lẹ́rọ̀, olòṣì, olòṣì tó gbé bànújẹ́ wáyé. Ó pèrè ní àdùfẹ́, àdùfẹ́ kọ́ ajá ilé ọkọ mi gan kò lè fẹ́ wèrè. Wọ́n ní husband and wife, orí mi ń wú. Kí ló wú lórí pa gbórí sáyà orí yín ń wú? Ẹ gbà mí, ẹ̀yin èèyàn gan ẹ tètè máa ń wà kárí dèwé ẹ agbórí sáyà ó wá jẹ́ kó orí yín máa wú. Ẹ òkè, kí ló ń wí lórí bíbá ìsìn? Kí ló ń wí lórí pé èèyàn gbórí sáyà o? Kí ló fi wí lórí ìsìn? Kí la ṣe tó wí lórí? Torí ẹ̀ ṣe máa jẹ́ káwọn èèyàn máa rò bí àwọn pẹ́pẹ́ yín. Torí ẹ̀ lẹ ṣe máa jẹ́ káwọn èèyàn rò bóyá wọ́n fẹ́ wá pẹ́pẹ́ yín. Wọ́n ní ká yọ idiot kúrò. Ok, torí ẹ̀ lẹ ṣe máa ń rò bí káwọn èèyàn máa rò bí wọ́n pẹ́pẹ́ yín. Tọ́ba sọ pé ẹ jẹ́ ká wá pẹ́pẹ́ wọn, kójú wọn fẹ́ lá, wọ́n fẹ́ lá. A kò borí táyà. You say I am imagine something. Kí lẹ́yìn imagine? Wọ́n ní I pray the girl should not come back home. Come back home how? Adé òun ò ń ṣèkà fún mi o. Òun mi orí mi o. Òun mi orí mi o, ọkọ ẹ̀. Ìkà ló ń ṣe o. Ṣé ò ní pé ọmọ ẹ̀ kó wá bá mi lọ, ó kò ní 36:30, kó wá bá mi lọ ra flower, fẹ́ ṣe ṣínṣìn lọ́la, sódà ẹ lè gbé lọ bí iṣẹ́ ń jọ Monday. Ṣé ẹ lọ bí iṣẹ́ Monday? Ẹ níbi iṣẹ́? Ṣé public holiday wà ní? Sọpọ́lọ̀ Mi ní school nìyẹn.
Sọ fún ẹ náà. Ẹ kò sí school.
Hey! Ma twe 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 twe. Take your body twe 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 twe. Take your body twe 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 twe. Take your body twe twe twe.
Àwọn tó máa ra ọtí kọ́ fún.
No, máa rí. Tó bá ti ń lọ máa fún lówó, tó bá ti ń lọ máa kọ́ type fún. Wọ́n ní na now Adewa wan do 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 o. Since mama don dey talk say make e dey romance her. Yeah. Na now Adewa wan do am. Ẹ má dá wọn lóhùn. Zi mama and zi papa. Èwo tún ni zi? Èwo tún ni zi papa?
Èwo ni Z Papa? This is my brother here. He's not my husband, he's my brother. Àbí? Ẹbí akọ náà ló bí wa.
Yes, no.
This is my brother, he's not my husband. So let me introduce my brother to you. Okay? Let me introduce my brother to you. He's not my husband. Wọ́n ní, can somebody thank Adufe for me? Ó ń wò wá, ó ń wò wá, ẹ má worry, she dey watch us. Ẹ má fọ̀. Let's do weather for three. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Adégbọ́. Wọ́n ní weather for three. Ọdún Ayọ̀. What is the meaning of weather for three? Èmi ò mà jáde bẹ́ẹ̀ yẹn, ọmọ kò lè mí. Arúgbó ló tọ̀ wá. Kí ló ń jẹ́ weather for three? What is the meaning of weather for three? Wọ́n ní na better man you get. Ṣé mi ò ṣe better woman ni? Ẹni tó bá rí mi rí nǹkan rẹ̀ tọkọ mi tọ́jú mi, ó mọ̀ pé mo precious gan. Àbí ọkọ ẹ̀?
Yes, no.
Ẹ kò ní yes náà ẹ̀ ṣá. Ṣé mo precious àbí mi precious?
Ṣé máa lọ precious? O precious no. Right, no.
You can go and take
Soup and bread. Want it? Rice? Yeah.
Go and eat indomie.
You go, you go, you go.
Cornflakes, tea, tea and bread. Orí ló ń ta bàbá ẹ̀ tó bá ti fẹ́ ẹ̀kọ́ tó fẹ́.
You got it here. Go and take
No, ó tutù o. Wọ́n ní the guy is defending his country now. Which guy? Which guy? Brother for bed. No brother, ah, sí lórí bed. A kàn ń sọ̀rọ̀ ni torí pé àwọn òbí ló kọ́ wa pé ká máa jomi toro ọ̀rọ̀.
Ká dẹ̀ máa nífẹ̀ẹ́ ara wa.
Ká dẹ̀ máa nífẹ̀ẹ́ ara wa. Yé, àdé màmá ṣe mí lè ṣe àwọn èèyàn máa rí epo wà violence. Ó máa wà violence. That is.
Sister. Yeah.
Mo ti dákú.
Níbo? Bóyá jẹun gírígírí ẹ̀ ń gbà yẹn.
Wọ́n ní na Adoto she dey do threesome na, but the mama na weather for two. I don't understand. Adoto she dey do threesome na, but the mama na weather for two.
Ẹ go and wear your shoe first.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Jẹun gírígírí ẹ̀ náà.
Káì náà.
Jẹun gírígírí.
Má ṣe bẹ́ẹ̀.
Jẹun gírígírí.
Adé káì má ṣe bẹ́ẹ̀. Má ṣe ṣó má bàa ṣó jẹ. Má bójú ẹ jẹ́ o. Adé má bójú ẹ jẹ́ o. Má bójú ẹ jẹ́ o Adé. Mo pa má gẹ̀ jẹ́ o. Tí bá fẹ́ ṣàbúrú fún ẹ sì wọ girigiri tí bá yaṣọ pa ẹ mọ̀ pé mi gbóòórùn. Tí bá yaṣọ pa ẹ kó pè mí lọ́mọ àlè.
Ẹ jẹun fún àlẹ́ àná.
Ṣó ti ń lọ ni? Ṣó lòun ti múra tán ni?
Ó ti múra.
Ó yẹ lọ fún lówó. Kó wá máa kọ̀ọ̀kan tó máa rà sílẹ̀ fún mi o. Ah, Adé mi ò ní weight. Kí ló dé? Ah, ah. Káyì. Màá ṣú ẹ o. Adé káyì. Ee, ìka àgbàyà, àgbàyà ọkùnrin fún lówó, fún lówó kó wá sáì lọ ra nǹkan tó máa kó ra chichi kí lè ṣe ṣíṣì fún yìí o. Máa ṣe ṣíṣì lọ́la.
Kí ni ẹ? Ṣé flower?
Ẹ máa ra flower bọ̀. Ṣé flower wà lé ní?
Mélòó? Mélòó fẹ́ lò?
Ẹyọ kan náà ti dà.
Ẹ wà lé.
Ẹ̀yin kọ́ ṣàtìlẹ́yìn.
Ẹyin náà wà.
Ẹ̀yin ok. Kó ra ráìsì bọ̀. Kí ni tó wá ń wù báyìí? Ṣá ṣàbúrò ẹ̀ ń tẹ̀lé lọ ni.
Ìmọ̀ ọmọ. Farida. Was good.
Ṣàbúrò ẹ̀ ń tẹ̀lé lọ ni. Ṣàbúrò ẹ̀ ń tẹ̀lé lọ ni. Ẹ ó máa ra ráìsì bọ̀. Jẹ́ wọlé. Wọ́n ní I will surely see you both one day. I am your mommy. Love you. Ah, ìyá wa, ṣé ẹni wá jọ wedding wa ni? Ṣé ẹni wá jọ wedding wa? Àwọn ò ṣe content wedding o. A dẹ̀ ṣe social media validation wedding. We just want to tie our own. We want to tie it up. We want to tie up our wedding. We want to tie up our wedding. A fẹ́ tie ẹ̀. Àwọn ò ṣe social media wedding. We are not oppressing anybody. We are not doing competition with anybody. We are not using our wedding to pepper anybody. Ṣó ti yé? A fi wedding wa ṣe pepper dem for anybody. We are doing our wedding as conjugal bliss. Àbáwọ̀ ṣe ń pè é. Tá a bá ti lọ sí registry dé, a máa ṣe reception. After reception, a máa ṣe traditional. Adekai now. Adekai now. Ah. Strawberry báwo? Ṣé you got strawberry? Àbí normal strawberry? Is it normal strawberry? Tọ́mọ ara mi tí ò ní dùn, ṣé èèyàn máa dá èyí tó bá dùn mọ́? Adéwọlé, you buy me rice. You buy me rice. I will type it for you, okay? Let me type it. Mo ń bọ̀. Ẹ rírun mi. Ẹ jẹ́ n wé scarf, mo ń bọ̀. Ẹ jẹ́ n wé scarf. Come. Jẹ́ n type nǹkan tó máa rà wá fún. Ilẹ̀ tí ṣí wọ́n ní ṣí. Ah, ṣé ní wọ́n ní ṣí jọ Monday ni? Àbọ̀là lọ ní ṣí. Ẹ́ yá mo ń bọ̀. TZ Davido don dey regret. Hey, I will surely see you. Ẹ wá o, Mr. Kunle, please o. Ọkọ mi ò ṣe Kúnlé o, Adé mi lórúkọ ọkọ mi o. Mo mú yín ṣeré ni o. Ọkọ ẹ̀ jẹ́ ẹ fi fóònù ẹ send message sí ọmọ ẹ tó fẹ́ lọ ra nǹkan wá fún mi. Ọkọ ẹ̀ ṣó ti lọ? Ṣó ti lọ? Ṣó ti mo sọ pé màá tẹ̀ǹdì ẹ̀, ṣó ti lọ? Mo fẹ́ mọ̀. Ẹ jọ̀ọ́, mo bọ̀, mo fẹ́ táìpù nǹkan tó mo fẹ́ lọ rà fún. Ṣó ti lọ? Mo ní kó máa lọ tẹ́lẹ̀. Àwọn òwò 16 cloth o. Àlè lọ́jọ́ gbèsè. Ọkọ ẹ̀ wá mú kí ló fi save number ọmọ ẹ̀, mi ò rí o. Kí ló fi save number ọmọ ẹ̀?
My daughter.
Okay. Go, don't worry. Mo ti rí. Mi ò mọ ibi tó ti gbé rí nọ́mbà.
Nọ́mbà wo nìyẹn?
Máa rí.
Ṣebí ti bí yẹn ní kejì yẹn ni.
Ah, nọ́mbà eléyìí ò lọ, kò mú fóònù ẹ. Òkè, ó ti lọ.
Méjì lọ. Nọ́mbà méjì.
Ṣé ó gbé trolley?
Ó máa gbé. Ìyá ṣọ́ra sórí gílígílí ẹ̀.
Adéka mú kọ̀ọ̀kan fọmọ ẹ̀ náà, báwo ló ṣe ń ṣe báyìí?
Gílí ẹ̀ jọ.
Ẹ̀wẹ̀ tẹ́ pẹ́ pọ́ gentle. Máa ṣàbúrú fún ẹ, máa ṣù ẹ.
Ọ̀, kí ni ṣe?
Ìwọ ìka ìka ìka. Adé, mò ń táìpù nǹkan mi láìkí ẹ. Báwo ló ṣe ń ṣe báyìí?
Ìyá ṣí ọ̀run sókè náà. Kò ṣọ̀run sókè péré. Ó tán.
Torí tí n bá fún ẹ ní ẹ̀ṣẹ́ lójú.
Ọ̀pọ̀ ṣí ọ̀run sókè, ó tán. Kò wọ́n ṣí ọ̀run sókè. Ó lè tán. Ìyá.
Kò tí ì lọ.
Ready?
Mo ń bọ̀ o.
You see here, you see here my glass.
Excuse me.
Yeah, come show me.
You see here my glasses? That wasn't long ago. And you see?
Eh.
Yeah.
Kó ra eyín bọ̀.
Why?
No.
Ẹ bá mi sọ mi mọ̀ kọ́ tó ń pe flower fún ní dọ́ọ̀ṣì o. Ẹ lọ fi wọ́n.
Ó mọ̀, ó mọ̀. Sọ fún ó mọ̀.
Ẹ sọ fún kó ra ẹyọ kan.
Kọ́ síbẹ̀ tó ó mọ̀.
Èmi ò mọ̀.
Kọ́ flower sí ó mọ̀. Rice man bọ̀ tó mọ̀.
Kí ló máa tún rà? Mo ti send ẹ̀ sí àwọn nǹkan tèmi mọ̀ tó lè rà.
Mẹ́rin.
Mílìkì àbí? Ó máa ra milk bọ̀. Kí ló máa tún rà?
Màá kọ́ síbi ọ̀rẹ́ mílìkì méjì o.
Oh, bread.
Bí a márùn-ún.
Three bread. Ṣé gbogbo owó yẹn lẹ́kọ̀ọ́ fún? Adé mi máa ń rìnrìn, máa ń rìn mí. Báwo ló ṣe ní kà báyìí?
Gírígírí ń bọ̀ lẹ́sẹ̀.
Báwo tí mo ń kọ́ nǹkan fún, máa fún ẹlẹ́ṣẹ̀ lójú. Ọkọ ẹ̀ máa fún ẹlẹ́ṣẹ̀ lójú. Máa fún ẹlẹ́ṣẹ̀ lójú.
Gírígírí ń bọ̀ lẹ́sẹ̀.
Ọmọ ẹ̀ wà mí ò dẹ̀ ń tọ́ bọ̀ mi lára àbí kàn ń wọ́rí ẹ̀ ni. Àgbàyẹ̀wò erí. Ẹ̀wẹ̀ má dá lóhùn jàre, ṣó tó ń sin ó ti tẹ́ àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé eléré pálí lè ní ẹ́.
My bus is coming 52.
Àwọn ẹlẹ́nu yàmàyàmà torí kó bá òun ra nǹkan kan. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ àṣẹ ṣé òwà jàre. Ó yá, adé mi wá gbé àyè ẹ sílẹ̀ jẹ́ ń gbóríle torí orí mi lọlẹ̀ báyìí. Gbé àyè ẹ sílẹ̀ jẹ́ ń gbóríle. Adé, gbé àyà ẹ wá, àyè kẹrẹ yẹn. Aláyà fífẹ́ bí òkè Olúmọ. Now ẹ jẹ́ àwọn àṣẹ ṣé òwà lọ jàre. Ti wé scarf. Mo tún aṣọ mi ṣe ni o. Àní ràbúrò kọ́ máa sọ pé a ti rí ọyàn sí ẹ lè rọyàn mi. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ wo là ń tẹ̀ ń sọ lọ? Wọ́n ní Tanzania Davido don dey regret now. Kò wá ní regret. Ṣe rí bọ̀bọ̀ yẹn, bẹ́ẹ̀ mi ṣe rí bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn kò lè gbé pákéjì yẹn lọ títí. Bọ̀bọ̀ yẹn ò lè gbé pákéjì yẹn lọ títí. Mo fẹ́ lè sọ pé fake life ó máa pẹ̀lú nǹkan tó máa tú wọn ká. Ó máa pẹ̀lú nǹkan tó máa tú wọn ká. Ṣe rí oní fake life méjì náà ò lè fẹ́ ra wọn. Once you are fake, and fake life is expensive. Like for instance now, ìgbà tó ní kó lọ mú orí èèyàn kan. Wọ́n ní kó lọ mú orí èèyàn kan, ó dẹ̀ lọ kórí èèyàn mẹ́ta. Bọ̀bọ́ yẹn bojú jẹ́, ó ní ẹyọ kan mú ní kó mú náà. You know, tọkọ ẹ bá tiẹ̀ ní kókó mẹ́ta gẹ́gẹ́ bí young couple tẹ̀sẹ̀ ń build bọ̀, because you guys will still be having children, you want to build life together. But ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọn ò ń dúró gbẹ̀kọ́ ń sìn, àwọn ìyá wọn náà dẹ̀ kí ń kọ́ wọn because of social media validation. Káwọn èèyàn ṣáà tí wàá bá wọn jó, kó ti bá wọn yọ̀, kó ti bá wọn ya gèlè, wọn ń kọ́ ọmọ náà. Kò dàbí àwọn ayé àtijọ́ yẹn. Àwa ìta wà ń lé ọkọ gan, ìyá sì máa ń advice wa pẹ̀lú bá a ṣe ṣe pé abímọ pa títún pẹ́ pẹ̀lú ọkọ yìí. Ìyá wa sì máa ń advice wa. Like my mom now, my mom don't like social media things. Wọ́n ní Adetoshi is making the matter worse. Who cares? Who cares? Everything about their life is social media, so they should enjoy the social media backside àbálọ̀ ṣe ń pè social media repercussion. Look at Yèyé Mẹ̀ṣọ́, Lizzy Anjorin, Yèyé Mẹ̀ṣọ́, Yèyé Mẹ̀ṣọ́ one, Ẹ̀gbọ́n Midogo one, Omomsi Florida one. Ṣé ọ̀pọ̀lọpọ̀ rò bóyá her first daughter is not married? Her first daughter is married. She's married to American citizen precisely. No be ordinary funfun. American citizen precise, and she's doing perfectly fine for herself with her family. She's doing perfectly fine for herself with her family. But did you ever see it? Did you ever see her using it to mock another person? Only the guy was not happy, sending her picking three hairs. Yeah, he was not happy, but they will return all the hair. Wọn ti ra àkọ́kọ́ jọ ẹ má jẹ́ ń tàn yín. Wọ́n kàn fi polówó ọjà ni. Wọn ò ra nǹkan kan jọ yẹn. Wọn ò ra nǹkan kan jọ yẹn. Bọ́bọ́ yẹn lè ní tẹ̀sán àti rẹ̀ yọ̀kan. But tó ní pé wọ́n ṣàfẹ́ proof pé ah, olówó lọkọ mi. Ẹni tó bá Davido gan, ṣé ọmọ tó fẹ́ Davido? Ṣé ọmọ tó fẹ́ Davido? You will never see her in such manner. You will never ever see Chioma. Chioma tó fẹ́ Davido that ah, social media must know, they must collect àbí 002 002 of Adeleke. The social media must collect. You will never see Chioma in such manner. Girl yẹn gan, ó máa ń wò sòsò báyìí nìyẹn. Chioma yẹn, very cool girl. Ìyẹn ló ń pè ní ó fọ́kọ. Ìyẹn lọ sí ilé ọkọ, not because of social media. Chioma lọ ilé ọkọ not because of social media.
Chioma was married because of love.